Ìjọba orílẹ̀-èdè United States of America, USA, wọ́n ti tú àṣírí nípa àwọn tí ó ń ṣe àtìlẹ́yìn fún ẹgbẹ́ afẹ̀míṣòfò àti àwọn alákatakítí ẹ̀sìn Islam, ìwọ̀n ẹgbẹ́ Boko Haram àti àwọn ẹgbẹ́ tí wọ́n ń pè ní Islamic Western Province, ISWAP, tó sì jẹ́ pé orúkọ èèyàn bíi mẹ́jọ ni wọ́n fi síta, ṣùgbọ́n àwọn orúkọ bíi mẹ́rin àbí márùn-ún nínú wọn ni ló jẹ́ èyí tí wọ́n ń ṣe àtìlẹ́yìn fáwọn afẹ̀míṣòfò, táwọn ètò kù tó sì jẹ́ èyí tí wọ́n lu jìbìtì orí ẹ̀rọ ayélujára, pàápàá àwọn tí wọ́n lu àwọn òyìnbó ní jìbìtì ní òkè òkun lọ́hùn-ún. Ẹ rántí wípé lára ìṣòro ńlá tí orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n ń bá yí, ó ní ìṣòro àwọn afẹ̀míṣòfò tí wọ́n gba orígun mẹ́rẹ̀ẹ̀rin orílẹ̀-èdè Nàìjíríà tẹ́lẹ̀. Ẹgbẹ́ afẹ̀míṣòfò Boko Haram, àwọn ni wọ́n ń rọ́lẹ̀ jẹ́ pé àwọn ló ń pààyàn tí wọ́n ń ju bọ́ǹbù kiri lẹ́yìn ikú olùdásílẹ̀ wọn, olóògbé Yusuf Mohammed, tó lè jẹ́ pé láti bí ọdún 2009 sí ọdún 2015, ìyẹn nǹkan bí ọdún 6, làwọn ẹgbẹ́ burúkú yìí ní fi ẹ̀mí òbítíbitì èèyàn ṣòfò kọjá sísọ, tó sì jẹ́ pé títí dàsìkò yìí náà sì ń pààyàn. Ṣùgbọ́n láti àárín ọdún 2015 títí dé àsìkò tá a wà yìí, bí ọdún 10 ó lé oṣù díẹ̀ ní ariwo àwọn Boko Haram ni ló ti dínkù díẹ̀, tí ó wá jẹ́ pé àwọn Fúlàní afẹ̀míṣòfò èyí tíjọba pè ní bandits, àwọn ló wá gba ìjọba báyìí o, nítorí pé àwọn tiẹ̀ ti wọlé sí orígun mẹ́rẹ̀ẹ̀rin orílẹ̀-èdè Nàìjíríà. Bó ṣe ń pa ọmọdé ní ń pàgbà, bó ṣe ń jí ọkùnrin gbé ni wọ́n ń jí obìnrin gbé. Ṣá o, láti ọ̀pọ̀lọpọ̀ ọdún tí ẹgbẹ́ Boko Haram tó ti fi ń ṣe iṣẹ́ burúkú wọn, ọ̀pọ̀ ọmọ Nàìjíríà ló ti ń béèrè tó sì ti ń wòye pé ẹ dúró náà, àwọn wo gan ló wà lẹ́yìn àwọn wọ̀nyí tí ìjọba ò lè rí wọn mú láti dáwọ́ iṣẹ́ ibi tí wọ́n ń ṣe dúró? Tó sì jẹ́ pé ọ̀pọ̀ ọmọ Nàìjíríà ni wọ́n ti ń bẹ ìjọba pé kí wọ́n ṣe ìwádìí, kí wọ́n fi ojú àwọn tó ń ṣe àtìlẹ́yìn fún ẹgbẹ́ mọ̀jẹ̀mọ̀jẹ̀ Boko Haram hàn. Ṣùgbọ́n orílẹ̀-èdè Amẹ́ríkà ní àṣírí ti tú o, nígbà tí ìjọba Nàìjíríà tí wọ́n ò ṣe léyìí, ìjọba Amẹ́ríkà lábẹ́ ààrẹ Donald Trump wọ́n ti ṣe eléyìí, tí wọ́n sì ti fi orúkọ àwọn díẹ̀ tí ọwọ́ wọn tẹ̀ tí wọ́n ń ṣe àtìlẹ́yìn fún ẹgbẹ́ Boko Haram, tí wọ́n fi orúkọ wọn síta. Ara àwọn tí orílẹ̀-èdè Amẹ́ríkà tí wọ́n fi orúkọ wọn síta, èyí tó ti lu síta lọ́sẹ̀ tá a wà yìí, ó ní ọ̀dọ́mọkùnrin kan tí wọ́n ń pè ní Saliu Yusuf Adamu. Bẹ́ẹ̀ ni wọ́n tó dárúkọ ẹlòmíì tí wọ́n ń pè ní Abu Abdullah Ibn Umar Abanawi, ẹni tí wọ́n tún ń pè ní ìnagijẹ Bá Idrisa. Ẹlòmíì tí wọ́n tó dárúkọ ní Abu Musab Abanawi, tí wọ́n tún ń pè ní Khalid Albanawi. Bẹ́ẹ̀ ni wọ́n tún dárúkọ míì, wọ́n ní ìyẹn ń jẹ́ Ibrahim Ali Alhassan. Wọ́n tún dárúkọ Abubakar Ibn Muhammad Ibn Ali Almainoki, ẹni tí ìnagijẹ ń jẹ́ Abu Bilal Alminoki, tó sì jẹ́ pé àwọn míì tán forúkọ wọn síta kì í ṣe Boko Haram làwọn ń ṣàtìlẹ́yìn fún, ọ̀tọ̀ ní nǹkan míì tí wọ́n mú wọn fún. Ó jẹ́ pé nítorí pé wọ́n lu jìbìtì ní, ṣùgbọ́n àwọn orúkọ tá a dárúkọ yìí, wọ́n ní wọ́n ń ṣàtìlẹ́yìn fún ẹgbẹ́ Boko Haram ní lẹ́yìn.